Convince you And by make you live a reprobating minded.
Láti lè mú ọ. Láti lè jẹ́ kó wà nínú ìyè ríra.
Another thing, just to cause and a prolong in the day and the wilderness of experience.
Ohun mìíràn ní pé láti jẹ́ kó o máa pẹ́ sí i, kí ọjọ́ máa falẹ̀, kó máa sì pẹ́ sí i fún ọ nínú ìrìn àjò ìrírí.
To be stay long in the wilderness of experience.
Láti pẹ́ nínú ìrìn àjò ìrírí.
And also to cause you lose your direction.
Àti láti jẹ́ kó o sọ ìlépa rẹ nù.
And to cause you lose in direction.
Láti jẹ́ kó o sọ ìfojúsùn rẹ nù.
And by remain in the valleys of decision without taking any single step.
Wọ́n sì ń lo eléyìí láti jẹ́ kó o tẹ̀síwájú nínú ìrìn àjò ìpinnu láì gbé ìgbésẹ̀.
And remain the valley of decision.
Tí tẹ̀síwájú nínú ìrìn àjò ìpinnu fún ìgbà púpọ̀.
Multitude for the long time. But God spoken unto the children of the Israel in Deuteronomy chapter 1, verse 5 and 6.
Ọlọ́run sọ fún àwọn ọmọ Ísírẹ́lì nínú ìwé Dítárónómì orí 5 ẹsẹ̀
Deuteronomy chapter 1, verse 1, verse 5 and 6.
Ìwé Dítárónómì orí 1 ẹsẹ̀ 5 dé
Deuteronomy chapter 1. Because we are going to pray, God will answer our prayer today in the name of Jesus.
A ó lọ gbàdúrà, Ọlọ́run yóò sì dáhùn àdúrà wa lónìí lórúkọ Jésù.
Deuteronomy chapter 1, I'm reading from verse 5 to 6.
Ìwé Dítárónómì orí 1 ẹsẹ̀ 5 dé ìkẹfà.
I was talking about the children of Israel now.
Olúwa ń sọ̀rọ̀ nípa ọmọ Ísírẹ́lì báyìí.
On this side, Jordan, in the land of the Moab, began Moses declare this law, saying, this is the plan of God. Verse 6. The Lord our God spoke unto us in the Horeb, say, "You have dwelt long enough in this mountain. You have dwelt long enough."
Ní ìhà ẹ̀yìn Jọ́dánì ní ilẹ̀ Móábù, òun ni Mósè bẹ̀rẹ̀ sí í sọ àsọyé yìí, àsọyé òfin yìí wípé Olúwa Ọlọ́run wa sọ fún wa ní Hórébù wípé ẹ ti gbé orí òkè yìí pẹ́ tó.
You have spent enough, you have dwelt long enough.
Ẹ ti pẹ́ ní orí òkè yìí.
And the response of God unto the children of Israel here, that is their delay, their experience here is not from his hand.
Ìdáhùn Ọlọ́run fún àwọn Ísírẹ́lì bíi Òun ní pé ìdádúró wọn bí o kò ṣe látọ̀dọ̀.
What are things that delay you unto in the mountain of Horeb?
Kí lóhun tó ń dá yín dúró ní orí òkè yìí?
What are you make? What are things that delay you in the mountain of Horeb?
Kí lóhun tó ń dè yín lọ́nà ní orí òkè Hórébù?
You should have been moved to the next level.
Ó yẹ kẹ́ ẹ ti lọ ìpele Kí lẹ tún ṣe bí?
What are you doing here? He said, "You have dwelt enough on this mountain."
Ó ní ẹ ti gbé tó lórí òkè yìí.
The plan of God said, move to the next level.
Ètò Ọlọ́run ní pé ẹ lọ sí ìpele tó kàn.
Somebody that watching me, I'm seeing you, you are moving to the next level.
Ẹnìkan tó Èmi rí ọ, ò ń lọ sí ìpele tó kàn.
In maritally, you are moving to the next level. In career, you are moving to the next level.
Ìdáwọ́lé rẹ ń lọ ìpele
I say you will enter new career today.
Àwọn ìpele ọ̀tun.
As the month are come ahead today, the month of June, and entering the new month tomorrow, you will enter the new career.
Bí oṣù yìí ṣe ń lọ sókè oṣù kẹfà. Bá a ṣe ń lọ oṣù tún lọ́la. Wàá wọ abala ọ̀tun.
I say you will enter the new career in the name of Jesus.
Wàá wọ abala ọ̀tun lọ.
But we need to stand against difficulty.
Lórúkọ Jésù.
It's a spirit.
A ní láti lòdì sí ìnira.
We need to silence the power of difficulty.
A ní láti pa gbogbo ẹ̀mí ìnira lẹ́nu mọ́.
To silence the power of difficulty in marriage, in careers, in everything.
Láti pa agbára ìnira lẹ́nu mọ́.
Even in our possess and possession.
Pàápàá láti gba ìní wa.
Difficulty is a bad thing.
Ìnira jẹ́ ohun tí ò dáa.
Devil always I use it and also to change your direction, to change your focus, to change and your good deed.
Èṣù á máa lò ó láti yí ojú wa kúrò ní ìfojúsùn wa, láti mú àlá rere wa, láti jẹ́ kí kókó nira fún wa láti lè ní.
But there are some certain things that always cause this.
Ṣùgbọ́n àwọn nǹkan ló máa ń ṣokùnfà.
When you are lack of who you are in Christ Jesus,
Ní ìgbà tí ìwọ náà bá ń ṣe aláìmẹ́ni tó jẹ́ nínú Kristi,
you will, and the devil will shift your focus from your dream.
Èṣù yóò gbé ojú rẹ kúrò nínú àlá rẹ.
When you are lack divine revelation,
Ní ìgbà tí ìwọ náà bá ṣaláì ní ìtọ́ni àtòkè, ìṣípayá àtòkè wá,
divine revelation, and the devil will bring in a confusion onto your way.
Èṣù á máa mú júùjù wá sínú ọkàn rẹ.
When you lack divine understanding and the knowledge
Ní ìgbà tó bá ṣaláì ní òye àtòkè àti ìmọ̀ nípa Ọlọ́run, bí Ọlọ́run ṣe ṣètò ayé rẹ, nípa iṣẹ́ ìránṣẹ́, nípa ìran rẹ, nípa ìgbéyàwó rẹ, nípa ìgbéyàwó rẹ.
about God, how God package your life, about your ministry, your visions, your marriage, your marriage, And the devil will take the advantages of this
Èṣù á máa lo àǹfààní eléyìí láti mú ọ pàdánù àlá rere rẹ.
to lose your good dream. In inability to know God,
Àìmá lè dá Ọlọ́run mọ̀, láti má dá ohun tó ń sọ láti má lè dá ohun tó ń sọ.
to know what God is saying, and to know what God is saying. Because every time in this every situation, in every hour, God is still speaking. God speaking.
Torí gbogbo ìgbà ni Ọlọ́run fọhùn ní gbogbo ìṣẹ́jú, ní gbogbo àkókò, ní gbogbo ìṣẹ̀lẹ̀ àti ohun gbogbo.
Every challenge that bringing onto your way is speaking.
Nínú gbogbo ìpèníjà tó bá dé bá
In every season, God is speaking. He's speaking unto us.
Ní àkókò dé àkókò ni Ọlọ́run
Is passing message across and unto us.
Ó ń bá wa sọ̀rọ̀.
But if anybody inability to know what God is saying,
Ṣùgbọ́n bí ẹnikẹ́ni bá ṣaláì lóye àti mọ ohun tí Ọlọ́run sọ, Irú ẹni bẹ́ẹ̀ á sọ ìfojúsùn rẹ̀ Wàá sọ ìfojúsùn rẹ̀ nù.
you will lose direction. You will lose direction. Inability to know the flowing or the move of God.
Aláìní ipá láti mọ bí ẹ̀mí Ọlọ́run ṣe ń rìn.
When you lack understanding the flowing or the move of God,
Nígbà tó bá ṣaláìní òye láti mọ bí ẹ̀mí Ọlọ́run ṣe ń rìn.
in every time, the move of God, you are not be spiritual sensitivity.
Ní gbogbo ìgbà. Bí ẹ̀mí Ọlọ́run ṣe ń rìn. Tó ò jí gìrì nínú ẹ̀mí.
Spiritual sensitivity.
Tó ò lóye nínú ẹ̀mí.
And the devil can use this and they can take advantages of this to play embargo on your life.
Èṣù á lo eléyìí láti lè gbé gbèǹdéke lé ọ lórí.
And when the children of God and also rejecting to seeking the face of God,
Nígbà tí ọmọ Ọlọ́run bá kọ̀ láti wá ojú Ọlọ́run.
the one that creating heaven and earth, and devil can use this and to get and use it to bring a difficulty unto your life and collecting your good, great good deed.
Ẹni tó ṣẹ̀dá ayé àti ọ̀run. Èṣù á máa lo eléyìí láti mú ìnira bá ọmọ Ọlọ́run àti láti já àlá rere gbà.
Because no good thing come by easy.
Torí kò sí ohunkóhun rere gbogbo tó bá
And Jesus Christ said in the book of Matthew, said, since the day of John the Baptist,
Jésù sọ nínú ìwé Mátíù. Ó ní láti ọjọ́
the kingdom of God suffered violence, and the violent man took it by force.
Ní ìjọba Ọlọ́run ti di Àwọn alágbára ló ń fipá Níbí lónìí, A ó lọ gbàdúrà.
But here today, we are going to pray. I say we are going to pray.
A ó lọ gbàdúrà.
Difficulty will come ahead in your life.
Ìnira dópin nínú ayé Ìnira dópin láyé
I say difficulty will come. There are difference between difficulty and challenges.
Ìyàtọ̀ wà láàárín ìnira àti ìpèníjà.
Challenges is phenomenal. When God allow the challenges to come in your way, He always allow it to equip you to increase and to make you to gather more in knowledge.
Ọlọ́run bá gba ìpèníjà láàyè. Ó gbà á láàyè fún ọ láti jẹ́ kó o ní ọgbọ́n sí i, kó o ní àwọn èròjà
Get more, gather more knowledge.
Kó o ní ìmọ̀ sí ni.
But difficulty and devil always be using it and to place and to receive the journey of the children of God.
Ṣùgbọ́n ìnira.
Play confusion.
Èṣù á máa lo eléyìí láti kó àwọn ọmọ Ọlọ́run lójú láti lè mú ègbèdéke wá sí ayé.
I know that you are ready to pray today.
Èmi mọ̀ pé ẹ ti ṣetán láti gbàdúrà.
Today is the wonderful day and it's a miracle day.
Òní jẹ́ ọjọ́ ìyanu. Ó sì jẹ́ ọjọ́ ńlá.
The Lord is ready to visit your destiny.
Olúwa ṣetán láti bí ayọ̀.
God will visit me today.
Ọlọ́run á bẹ̀ mí wò lónìí.
I said God will visit me today.
Yóò bẹ̀ ayé mi wò lónìí.
Just five prayer points without wasting for without wasting time.
Àdúrà márùn-ún péré. Láì fàkókò falẹ̀. Láì fàkókò falẹ̀.
Five powerful prophetic prayer points.
Àdúrà àsọtẹ́lẹ̀ márùn-ún.
Because here today, I told you that we are not here to entertain.
Mo ti sọ fún wa pé
We are here for the real business.
Ojú iṣẹ́ la wà lónìí.
We are now in the real business.
A ti wà lójú iṣẹ́.
We want to communicate to our Heavenly Father, to communicate the one that created heaven and earth.
Bàbá wa sọ̀rọ̀. Ẹlẹ́dàá wa sọ̀rọ̀.
I know that you also you are ready.
Èmi mọ̀ pé ìwọ náà ṣe Tó o bá ṣetán, Ọlọ́run ti ṣetán.
If you are ready, God also ready. Take your eyes from that a dream the devil revealed and the sown unto you in the dream.
Gbé ojú rẹ kúrò nínú àlá tí èṣù ti fi hàn
It's just a shadow of death, not a real death.
Òjìji ikú ni, kì í ṣe ikú fúnra rẹ̀.
You will not die.
Ìwọ ò ní kú.
Your children will not die.
Àwọn ọmọ rẹ Ọkọ rẹ ò ní Wàá wà láàyè fún ògo Ní orúkọ Jésù.
Your husband will not die. You will live for the glory of God. In the name of Jesus. In the name of Jesus.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
You are going to pray now.
Wàá gbàdúrà báyìí.
In your own dialect.
Ní èdè abínibí.
In your own dialect.
Èdè tó yé ọ Ní èdè.
In your own language. Local language.
Èdè tó yé ọ.
Because whatever thing you say in your own language, it will have a deep meaning for you.
Ohunkóhun tó o bá fẹnu rẹ ní èdè abínibí rẹ, á ní ìtumọ̀ sí ọ.
Prayer point number one. The prophet prayer point number one.
Àdúrà àsọtẹ́lẹ̀ kìíní.
Ó pariwo Jésù.
You shout the name of Jesus.
Májẹ̀mú ìrìn àjò ìlàkàkà.
Covenant of journey of struggle.
Májẹ̀mú ìrìn àjò ìlàkàkà tí ń bá ayé mi díje pọ̀.
Covenant of struggle. That has been journey with me.
Wá pariwo Jésù.
Shout the name of Jesus.
Torí agbára ń bẹ ní orúkọ Jésù.
Power in the Every covenant of
Májẹ̀mú ìrìn àjò ìlàkàkà nínú ìgbéyàwó mi. Májẹ̀mú ìrìn àjò ìlàkàkà lórí iṣẹ́ mi, lórí okòwò mi. Ó yá, bá iná jáde lórúkọ Jésù. Mo pa àṣẹ. Ó yá, bá iná jáde. Ogun ìlàkàkà, ogun ká ṣe ká má rí èrè, ogun ká lo gbogbo ipá ká má rí èrè, ogun ká fi ọgbọ́n gbogbo agbára ká fi ṣiṣẹ́ ká má gbà káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere. Olúwa, májẹ̀mú ìlàkàkà, ogun ìlàkàkà rẹ, ogun ìlàkàkà nínú ìrìn àjò ìlàkàkà ni ó. Ìwọ náà ti rí látàyé ẹ nínú ayé rẹ bá ìlàkàkà, ìlàkàkà kó o tó wọnú ìgbéyàwó, ìlàkàkà o tó wọnú ìgbéyàwó tán, ìlàkàkà kó o tó wọlé ìwé, ìlàkàkà. Májẹ̀mú ogun ìlàkàkà, òpin débà lónìí lórí ayé mi, lórí ayé mi. Ó yẹ jáde, ó yẹ jáde nípasẹ̀ ẹ̀jẹ̀, nípasẹ̀ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ogun ìlàkàkà Ìlàkàkà, ogun ìlàkàkà, ogun ìlàkàkà, ogun ìlàkàkà, ogun ìlàkàkà, lórúkọ Jésù, bá iná jáde lórí ayé mi, bá iná jáde lórí ayé mi, bá iná jáde lórí ayé mi. Ogun ìlàkàkà, ogun ìlàkàkà. Ó ní kíyèsí, àwa sì fi ìlàkàkà rin ìrìn àjò náà, àwa rò wípé a ti dé Kérẹ́tì. Ó ní ṣùgbọ́n afẹ́fẹ́ ìjì ó dìde, ó ṣiṣẹ́ lòdì sí wa. Ìlàkàkà nínú ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́, ìlàkàkà nínú ìrìn àjò ìgbéyàwó, ìlàkàkà nínú ètò ẹ̀kọ́, ìlàkàkà, ogun ìlàkàkà. Ó yá, ẹ̀yin májẹ̀mú ogun ìlàkàkà, màsẹ́ndẹ̀ ní màpọ́rí àkàtàyà. Difficulty, difficulty, difficulty in the journey of success, in the journey of achievement, in the journey of achievement of the good dream, I come against you today. I come against you today. I come against you today in my life by the name of Jesus. I come against you. I come against you. I come against you. I come against you. You the spirit of difficulty. You the spirit of difficulty. By the authority in the name of Jesus, I come against you. Difficulty in all ramification. Difficulty in achieve of my good dream. Of my good dream. Difficulty. Maseketunda ya. Libra katuria. Meseketuka. Ayakakakatuko. Libra katundoria kasanda ya. Ogun ìlàkàkà. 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 Difficulty over your children. Difficulty over your life, your marriage, your business. Hand must come to it today. Hand must come to it today. Who are those power that wasted your effort? That wasted your effort is a battle of difficulty. The battle of difficulty. Destroy, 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 destroy. Go, go, go. Mapotolika yabasenda. Libakutoria. Eyekeketuka. Mapotodaya. Masenderia kaya. I come against difficulty in journey of my life. Difficulty. Oh, come again. I come against you today. Fire! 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 Send it. Amaseketoria, Masotoria, difficulty, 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 Rima potoria, Meseketuria, Liba senderia, Ayakakatuka, Liba kutoria, Mesenderia. In Jesus' name we pray.
Orúkọ ńlá Jésù la gbàdúrà.
In that Act of Apostles chapter 27, verse 13.
Nínú Iṣẹ́ Àpọ́sítélì orí 27 ẹsẹ̀ Ẹ tẹ́tí.
Listen again. In verse number 13.
Ẹsẹ̀ 13.
Hear the conversation of the Paul in testimony. In the Old Testimony here.
Nínú ọ̀rọ̀ rẹ̀.
And when the south wind blew suddenly, supposing that they have been, we have thought as if we have obtained it, and their purpose, losing them, they are chained close by Crete. Verse 13.
Verse 27.
Act of Apostles 27, verse 13.
Nígbà tí afẹ́fẹ́ gúúsù sì ń fẹ́ gẹ́gẹ́.
Yes.
Tí wọ́n ṣe bí Tí wọ́n ṣe bí àwọn tẹ ohun tí wọ́n ń wá.
We thought. We thought as if we have obtained our purpose.
Wọ́n ṣíkọ̀.
We are moving.
Wọ́n bá ẹ̀bá Krétè lọ.
And the wind, again, verse 14. And but not long after there arose again a tempestuous wind called Euroclydon.
Ṣùgbọ́n kò sì pẹ́ lẹ́yìn náà tí ìjì tí à ń pè ní Erókólù fẹ́ lù ú.
Marcel. Ah, another wind rose again.
Ìjì mìíràn tún dìde.
They thought as if they have arrived.
Rò pé àwọn ti débẹ̀.
Is it not what has happened unto your life?
Ṣé kò ṣe ohun tó ṣẹlẹ̀?
Sometimes you thought as if you have got it.
Ní ọ̀pọ̀ ìgbà wàá rò nínú ìgbéyàwó.
Even in marriage, say, "I have arrived unto the post of joy."
Wàá rò pé ọwọ́ rẹ ti tẹ̀ ẹ́.
Difficulty rose. Even in the business, you are going to pray the prayer.
Gbàdúrà, gbàdúrà, gbàdúrà.
The covenant of difficulty.
Májẹ̀mú
The devil that met with man.
Èyí tí èṣù ti báyé mi.
Pray for yourself.
Gbàdúrà fún ara rẹ.
Pray for yourself.
Gbàdúrà fún ara rẹ.
The covenant of difficulty that's against the journey.
Májẹ̀mú ìlàkàkà. Èyí tí ó ti dìde sí Èṣù ti báyé mi dá májẹ̀mú.
The devil that made against Out by fire.
Ó yá, bọ́ jáde.
Out by fire.
Jáde.
Out by fire. Out by fire. Open your mouth and begin to pray. He said that we thought as if we have arrived. We thought as if we have obtained the purpose. But suddenly, on the thinking of us, another storm rose against us. Another storm And suddenly, and Apostle Paul stood in the midst of people.
Lójijì. Àpọ́sítélì Pọ́ọ̀lù dìde láàrin àwọn ènìyàn.
After they have lost and the many garments, they lost goods.
Lẹ́yìn tó ti pàdánù àwọn ohun ìní wọn, wọ́n ti pàdánù Wọ́n ti pàdánù ohun ìní.
They have lost many goods. He now said, according to the angel that revealed, that appeared to me yesterday,
Ó wá sọ wípé, ó ní gẹ́gẹ́ bí áńgẹ́lì tó ń farahàn Ó sọ fún mi pé ká fi ọkàn wa
said, should keep your mind at He told me, the angel of God said, no single will lose their soul, but they have lost property.
Áńgẹ́lì Ọlọ́run Ó ní kò sí ẹnikẹ́ni tó máa pàdánù tó máa pàdánù ẹ̀mí, ṣùgbọ́n Wọ́n ti sọ ohun ìní nù.
But they lost property. They lost good.
Wọ́n pàdánù ohun ìní.
They lost You are going to pray.
Wọ́n pàdánù àwọn ohun iyebíye.
Every storm, any storm rose against me and wasted my time, wasting my resources in marital, in ministry, in career.
Gbogbo ìjì. Gbogbo ìjì. Èyí tó dìde sí ayé mi.
I stop you on assignment in the name of Jesus Christ. The King that has the power over the storm is speaking to you. Is speaking to you. Begin to pray now. Pray now. Pray now. Pray now. Thank God they are not losing life, but they are losing many goods. They lose property. They lose goods. They lose goods. All the storm rising against my life, the journey of my success, the Masotodikaya, Librakotoda. I wasted my time, wasted my resources, I wasted my life. It is a storm the enemy are using to rise against your life. It is a storm. Maputo ndaya kasenderia. Gbogbo ìjì, gbogbo ìjì, maseketuria, libakuto ndaya, ayekeketua, masenderia, ekeduaba, makutonda, yekakaluba, librakoto, maseketena, matudoria, maseketuka, masenderia. Ìwọ ìjì tó fi àkókò mi ṣòfò, ìwọ ìjì tó fi ire mi ṣòfò, ìwọ ìjì tó fi àlùmọ́ọ́nì mi ṣòfò, màpótò náà, mo dá ọ dúró lórúkọ Jésù lónìí. Lórí ayé mi, mo dá ọ dúró. Lórí iṣẹ́, mo dá ọ dúró. Màkàlì àkàsẹ́ndẹ̀rẹ̀ ayẹ́kàkàtúkà lẹ́pọ̀sọ̀tòríà mẹsẹ́ndẹ̀ríà àìdàlẹ́bàkúta màkútọ́ndàyà ekeketuaka librakasandaya. Ìjì ìṣẹ́yún, ìjì ìṣẹ́yún, ìjì ìṣẹ́yún, ìjì tó máa jẹ́ kó máa ní ìṣẹ́yún, ìjì òkùnkùn náà ó jẹ́ kó máa ní ìṣẹ́yún ní gbogbo ìgbà, tó jẹ́ kó máa bí àbíkú ní gbogbo ìgbà, tó jẹ́ kó máa lálọ́ rere láì wá sí ìmúṣẹ lónìí. Iná Ọlọ́run jó, iná Ọlọ́run jó, iná Ọlọ́run jó, iná Ọlọ́run jó, iná Ọlọ́run jó. Jésù Olúwa wa.
Name of Jesus.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Àdúrà ẹlẹ́ẹ̀kejì.
The second prayer You are going to call the name of
Ó pariwo Jésù. Ọwọ́ tí ń fọ ọwọ́ aago ire ayọ̀ mi sẹ́yìn.
Every evil hand that draw back my wall of glory.
Ọwọ́ tí ń fọ ọwọ́ aago ire ayọ̀ mi sẹ́yìn.
Every evil hand, every strange hand that draw back the clock of my glory.
Àwọn ọwọ́ kan fọ ọwọ́ ẹ̀ ń fọ ọwọ́ aago ẹ̀rí rẹ̀ sẹ́yìn.
There are some invisible hand that draw back your hand of testimony.
Ní ìgbà tó lọ àkókò ti tó láti sojú rere fún Síónì.
When God said it's the appointed time to favor Zion.
Ọ̀làlà rẹ̀.
You had a dream.
Ọgbà lẹ́nu wòlíì. Ṣùgbọ́n títí di àkókò kò wá sí ìmúṣẹ. Ọwọ́ kan fà á sẹ́yìn. Ọlọ́run dẹ̀ ń repeat ẹ̀ lójoojúmọ́, lóṣooṣù, wípé ayọ̀ yẹn bẹ́ẹ̀bẹ́, ògo yẹn bẹ́ẹ̀bẹ́, kò sì tí ì farahàn. Ọwọ́ kan fà á sẹ́yìn. Ó béèrè fún àké iná, àké iná, àké iná ẹ̀mí mímọ́. Ọwọ́ tí ń fa ago ire ayọ̀ mi sẹ́yìn, ọwọ́ tí ń fa ago ẹ̀rí mi sẹ́yìn, àké iná ẹ̀mí mímọ́, ó yá, gé dànù, gé dànù, gé dànù, gé dànù. Àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù. Ọwọ́ tí ń fa ago ire ayọ̀ mi sẹ́yìn, ọwọ́ tí ń fa ago ire ayọ̀ mi sẹ́yìn, libakuto dáyà kàsẹ́ndẹ̀ríà àyàkàkàtúkò liba káìdà liba sẹ́ndẹ̀ríà lónìí, màpútò dáyà kàsẹ́kẹ̀dẹ̀ríà. Iná Ọlọ́run, àáké iná, ó yá, gé dànù, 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 gé dànù.
Work against my testimony that cause a delay.
Mapotolika sandaya, the cutlass of the Holy Spirit. Cut it off. Cut evil hand. The evil hand. Ọwọ́ tí fọwọ́ agorí ayọ̀ mi sẹ́yìn. Jésù Olúwa wo.
Amen.
Ọwọ́ burúkú a máa darí ire sínú aginjù.
That evil hand will divert blessing to the wilderness.
Gbogbo ọwọ́ òkùnkùn tá a fi ń darí ire ayọ̀ tèmi.
Every evil hand that you are using to divert divert your blessing to the wilderness.
Ire tó tọ́ sí mi sí aginjù.
Ṣùgbọ́n sà, ní ìgbà tí mo rí gbogbo ọ̀gẹ̀dẹ̀ tí mo rí yẹn, ó ti bàjẹ́.
He said, "But sir, when I saw the all the plantain I saw, they are rotten."
Ìkórè rẹ̀ ti bàjẹ́.
That means the harvest is And they are supposed to see.
Tó yẹ kó wárí, wọ́n ti bàjẹ́ mọ́ lọ́wọ́.
They are make it to be rotten.
Ọwọ́ burúkú kan.
Yeah, it's an evil hand.
Ọwọ́ burúkú kan.
It's a strange hand. An evil hand.
Hallelujah.
Hallelujah.
Ó gbàdúrà ní abúlé daddy mi, ní abúlé daddy mi, níbi tó ti lọ mú o.
You are going to pray. In my father's Where he went in his farm.
Bẹ́ẹ̀ àwọn àjẹ́ ìlú yẹn bá kà.
And the witches in that place confessed.
Yẹn bá kà lọ́dún ní 98.
They confessed on that particular In 1998.
Wọ́n ní ẹgbẹ́ o, ẹ̀yin àgbẹ̀ ìlú yìí, ẹ má retí ìkórè kankan.
They said, "Listen, all the farmers, don't expect harvest in this year."
Wọ́n wí lójú ayé, ẹ má retí èrè oko kankan.
They said physically. Don't expect any harvest this year.
Pé bí èso yẹn ṣe ń bọ̀ láti ọ̀run, àwọn ti ká, àwọn òjò balẹ̀.
That as the harvest is coming right from heaven, that they already grab
So àwọn kan sọ fún yín ni kẹ́ ẹ má retí ìkórè.
No harvest. No My father told me.
Daddy mi bá sọ fún mi. Mo lọ kí.
I went to He said, "This is what was I said, if nobody will have that you will have I went to his farm.
Ó ní nǹkan báyìí ni wọ́n mọ̀ sọ. Àmọ́ ní bẹ́ẹ̀ nìkan kan ò bá kókòrè, ìwọ kórè tiẹ̀. Mo bá fọ́n odò ẹ̀. Mo dúró láàrin oko.
I stood in the midst of the farm and I began to pray.
Mo bẹ̀rẹ̀ sí gbàdúrà. Mo pe orúkọ Jésù pé ẹ̀yin ọwọ́ tó ẹ̀ka ìkórè, idà ọ̀run mo gbélé yín lórí.
I called the name of Jesus. That all evil hands, evil hands that have I call the fire upon you.
Àáké iná Ọlọ́run. Hallelujah.
The axe of fire.
Ó wà lára àwọn péréte
It was among the few that had the harvest of that.
tí wọ́n rí ìkórè lọ́dún yìí. Ogun tó lò ní rí ìkórè, tó ń làkàkà níbùjókòó, ó ń làkàkà lórí iṣẹ́, lórí ọmọ tó ń làkàkà, tó lò ní rí èrè.
Battle that said you know experience that make you to labor Say you don't have an
Ah, lónìí iná jó ogun yẹn.
Fire consume that battle.
Wà á pariwo ọwọ́ ni àwọn ọwọ́ ogun, àwọn ọwọ́ burúkú, ọwọ́ tí ń fi ìkórè mi ṣòfò, ọwọ́ tí ń darí ire mi ságìjù, ire tó yẹ kó tó sí mi.
You are going to shout. Every evil hand. Every hand of battle. Every hand that waste my harvest. That diverts my blessing that's supposed to come.
Òní lóṣù parí ọ́.
Today is the last day.
Bó o ṣe lo oṣù yìí, ọmọ tó gbọ́dọ̀ lo oṣù tuntun bẹ́ẹ̀, ó tún gbọ́dọ̀ lo oṣù keje bẹ́ẹ̀. Gbogbo ọwọ́ tí ń darí ire ayọ̀ mi ságìjù, àáké iná ẹ̀mí mímọ́, ó yẹ gẹ̀dà àdúrà.
Jesus' name.
Makatuka yama senderia. You are in the series of prayer. You need to pray. Every evil hand, every evil hand diverted my blessing into the wilderness, diverted my blessing, diverted my goodness, diverted my favor, diverted all what that belong to me. Cutlass of the Holy Ghost. Matutundaya kakatukolia, meseteria, ayakatuka labasotoria, maputondaya, yekekelubo senderia, aida masotoria. The cutlass of the Holy Ghost. Cut it off, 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 cut it off. In the name of Jesus, cut it off, cut it off, cut it off. In the name of Jesus, cut it off, cut it off. If you can pray, God is ready to hear you. He is ready to cut that evil hand in asunder. He is ready to destroy that evil hand. Every evil hand, evil hand, diverted my blessing, diverted my success, diverted my breakthrough, diverted my goodness, diverted every good thing belong to me. I come against you now, asking for the cutlass of the Holy Ghost right now. Masotonia, Maputonia, Rebosotoria, Ayakakatuka, Librakutondaria, Mesenderia, Ekeketuka, Libasandaya. In Jesus' name we are praying.
Amen. Fire.
Hear what I heard.
Gbọ́ ohun tí mo gbọ́.
The Lord said, He said, this week, this week, your blessing will locate you.
Olúwa wípé. Ó ní ní ọ̀sẹ̀ yìí. Ní ọ̀sẹ̀ yìí. Ìbùkún rẹ yóò ṣe déédéé rẹ.
I say your blessing will locate you.
Ìbùkún rẹ yóò wá rí.
In the name of Jesus.
Lórúkọ Jésù Kristi.
You will enjoy God in the month of July
Wàá gbádùn Ọlọ́run ní oṣù keje.
like never before.
Ah, wàá gbádùn rẹ̀ ju tàtẹ̀yìnwá.
Because all good things concern your life, it shall be perfected in the month of July.
Torí ohun gbogbo tó jẹ́ ti ayé rẹ. Yóò jẹ́ àṣepé nínú ayé rẹ.
You will not experience weeping and cry again.
O ò ní ní ìrírí ẹkún àti ìbànújẹ́.
No stillbirth.
Kò sí àbíkú rere mọ́.
No stillbirth.
Kò sí àbíkú mọ́, kò sí ìṣẹ́yún mọ́.
No stillbirth.
Kò sí ìṣẹ́yún mọ́.
In the name of Jesus. No miscarriage again.
Kò sí ìṣẹ́yún mọ́.
No disappointment.
Kò sí ìjákulẹ̀ Kò sí ìjákulẹ̀ mọ́.
No failure again. No death in your life.
Kò sí gbèsè mọ́.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
You are going to pray.
Wàá lọ gbàdúrà.
You are going to pray.
Wàá lọ gbàdúrà.
Pariwo Jésù.
Call the name of Jesus.
Ọwọ́ tí ń fi ìkórè mi ṣòfò.
Hand that waste my resources.
Ọwọ́ tí ń fi ìkórè ayé mi ṣòfò.
Hand that waste my resources.
Ó yá, gbẹ̀dà.
Wither today.
Gbẹ̀dà.
Wither.
Gbẹ̀dà.
Wither.
Gbẹ̀dà.
Wither.
Ó yá, dùà. Rima potolika sandaya. Eketoliba. Libra kotoria. Masenderia. Makutolia kaya.
Rí Masandaya, ọwọ́ tí fi ìkórè ayé mi ṣòfò, ọwọ́ tí fi ìkórè mi ṣòfò, tí ń pe ìjì wọnú ayé mi. Makuto lika sandaya, mosotoria, eketuaka, librakatundaya, eketundaya masenderia. In Jesus' mighty name we pray.
Orúkọ Jésù.
Because of our time, the prayer remain two prayer point.
Torí àkókò wa. Àdúrà wa kún àdúrà.
Ó pariwo Jésù.
We shout the name of Jesus.
Wá sọ fún Ọlọ́run.
We tell God.
Olúwa, nu omijé mi nù.
Lord, wipe away my tears.
Ọlọ́run, nu omijé ayé mi nù.
Wipe away my tears.
Ẹkún èyí tí mo sun lórí ìgbéyàwó ti tó gẹ́.
I am weeping on my marriage.
Èyí tí mo sun lórí àṣeyọrí, lórí ètò ẹ̀kọ́ rẹ.
Weeping on my My education.
Ọlọ́run, nu ìwọ ló mọ ibi tó ti sunkún.
You are the one that knows.
Wà pariwo tó ní ayé àtọ̀.
You are the one that holds heaven.
Olúwa bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Lord spoke to me.
Ó ní àwọn kan sunkún, wọ́n ń sunkún rìn, wọ́n ń sunkún.
They are weeping They are weeping.
Olúwa, nu omijé mi nù.
Wipe away my tears.
Olúwa, nu omijé mi.
Wipe away my tears.
Olúwa, nu omijé mi.
Wipe away my
Ó yá, àdúrà.
Pray, Father.
Maseketu kalabasenderia librakatoya. My Father, my Father, Lord Jesus, wipe away my tear, wipe away my tear, wipe away my tear, wipe away my tear, wipe away my tear. He said, "Upon this mountain and every veil that cover the people shall be removed. And my son, I shall wipe away the tear in all faces," is the word of God. Lord, wipe away my tear. Oh, wipe away the tear of your people, maritally, ministerially, Lord Jesus Christ, in achievement and career. Wipe away their tear in the name of Jesus. Wipe away their tear. Wipe away their tear. Wipe away their tear. Wipe away their tear. Tear, cry, weeping in the journey of achievement. Lord Jesus, oh my God, oh my God, wipe away the tear. Wipe away the tear in the name of Jesus. Wipe away the tear in the name of Jesus. Wipe away the tear. Jésù Olúwa wa. Jésù Olúwa wa.
In Jesus' name alone.
Wà tẹnumọ́ àdúrà kejì kan yìí tó àdúrà tó kàn yìí.
We are going to emphasize on this on the last prayer point.
Pariwo kó gbàdúrà àwọn wòlíì.
Shout the name of Jesus and offer this prophetic prayer.
Wà sọ fún Ọlọ́run.
We are going to tell God.
Olúwa, mú oúnjẹ ayọ̀ mi kúrò nínú ìlàkàkà.
Lord, take out my feeding from From today.
Láti òní lọ. Ẹ mú oúnjẹ ayọ̀ mi kúrò nínú ìlàkàkà.
Take out my feeding from struggling.
Ọlọ́run, mú oúnjẹ ayọ̀ mi kúrò nínú ìlàkàkà.
Out of struggling.
Ó yá, àdúrà.
And pray. Open
Rema potolika sandaya makutolia yekeketu kalabasenderia kataya. Olúwa, mú oúnjẹ ayọ̀ mi kúrò nínú ìlàkàkà. Ma pray very well, pray very well. God want to hear you. God want to hear you. God is want to hear you. Mapulia kasandaya. Olúwa, mú oúnjẹ ayọ̀ mi kúrò nínú ìlàkàkà. Ẹ mú oúnjẹ ayọ̀ mi kúrò nínú ìlàkàkà. Ẹ mú oúnjẹ ayọ̀ mi kúrò nínú ìlàkàkà. Rí masenderi àkàyà librakutondaya masenderi. Ẹ mú oúnjẹ ayọ̀ mi kúrò nínú ìlàkàkà láti òní lọ. Lórúkọ Jésù, Olúwa ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa.
Amen.
In Jesus' mighty name we are praying.
Ní orúkọ ńlá Jésù la gbàdúrà.
The most precious Father, we thank you for this.
Ọlọ́run alágbára, dúpẹ́ fún àkókò yìí.
Thank you for this hour.
Ẹ ṣé fún wákàtí yìí.
Thank you because you are God answer prayer by fire.
Ẹ ṣé pé ẹ̀yin Ọlọ́run tó fi iná dáhùn àdúrà.
Thank you for the revelation.
Ẹ ṣé fún ìfihàn.
Thank you for the divine information.
Ẹ ṣé fún ìyìn àtòkè.
Lord, let your name be glorified forever.
Fún orúkọ yín, Olúwa.
We have decreed.
Olúwa ti pàṣẹ.
Lord, let me establish them in the name of Jesus.
Ẹ jẹ́ kó fìdí múlẹ̀. Ní orúkọ Jésù.
And I pray for all my viewers, everyone that my sound the sound of my voice, in the name that above other difficulty in the journey of achievement, in the journey of fulfillment, it come ahead today in your life.
Mo gbàdúrà fún gbogbo Gbogbo ẹni tó wà lábẹ́ tó wà lábẹ́ ohùn Tó ju gbogbo orúkọ lọ. Ìnira nínú ìrìn àjò ìmúṣẹ. Nínú ìrìn àjò ìmúṣẹ. Láyé yín lónìí.
Difficulty in marriage, difficulty in achievement, difficulty over your children, your life, your business is come ahead in the name of Jesus.
Ìnira nínú ìgbéyàwó.
It's come ahead in the name of Jesus. I decree, I declare in the name that above all, every power, the spirit causing difficulty, causing the storm into your marriage, into your life, as today, as the last day in the month of June, end will come to them.
Aláṣẹ lónìí. Nínú oṣù kẹfà.
End will come to them. I say, end will come to them. End will come to them. End will come to them. As you are going to crossing over onto the new year, onto the new month, the month of July, you are crossing over onto success.
Bí wàá ṣe ré kọjá. Oṣù keje.
I say you are crossing to a new career, a job, a celebration, abundant promise, abundant fulfillment. In the name of Jesus. In the name of Jesus. Every good thing they have eluded you since month of January, as you are stepping in onto month of July, it shall be delivered to your hand. Your testimony shall be delivered. Your money will stand. It will establish. It will stand. The storm will not take it away.
In the name of Jesus. Everyone that believe in God for the fruit of the womb, I open your womb for the abundant children. In the name of Jesus. Your joy will establish. I say your joy will establish. Those are and experience difficulty financially, in the name of Jesus, I decree, I declare refreshment hour coming to your life today.
Àwọn tó ní ìríra nínú ètò ìṣúná.
In the name of Jesus. In the name of Jesus. Lord, we pray for our nation. Every whosoever they are causing difficulty, bothersome, uncomparative, make a life difficult for the people.
Wọ́n fa ìnira.
Lord, let the death seize them. In the name of Jesus. Those that refuse to repent, let the death seize them. In the name of Jesus. Lord, we pray for every believer, every believer in Christ Jesus.
Gbogbo onígbàgbọ́. Nínú Jésù.
Favor everybody.
Ojú rere.
Lord, bless them.
Ẹ bùkún fún wọn.
Lord, bless them. And I decree, I declare, I and you will not miss heaven.
Mo pa á láṣẹ. Èmi àti yín. A ò ní pàdánù.
In the name of Jesus. Thank you, Father, because it is answered. In Jesus' mighty name we are praying.